Bàbá wa, mo kí wọn, wọ́n ṣe fún wa láàyè ká máa tẹ̀síwájú ní ilẹ̀ Èkìtì. Mo kí gbogbo wọn, gbogbo ẹ̀yin tó di o, láyọ̀ la máa gbọ́ o.
Àmín.
Ire la já sí fún gbogbo wa.
Àmín o.
Ẹ ṣé.
Once again, I want to welcome you to the program, sir. A dúpẹ́. At times you speak in English so that people will understand what we are saying on the program this morning. Lẹ́ẹ̀kan sí i, ní orúkọ gbogbo àwọn ikọ̀ tá a jọ mẹ́tò wá ní lábẹ́ ìṣàkóso arábìnrin Mary Ẹ̀ṣọ́ Mọ́tọ́sọ, I want to welcome you once again to another edition of the program. Ṣé ẹ ti gbọ́? My name is Adébọ̀wálé Adéfàbí. Ẹ má bínú pé kẹ́ lè gbádùn wa. Bàbá wa, ẹ jẹ́ ká wò ó, jẹ́ ìjọba dá sí yín nígbà náà lọ́hùn-ún? Kí lẹ wá ṣe báyìí tíjọba tí wọ́n fi ń dá sí yín o?
Ẹ ṣé olóòtú. Kí n tó sọ̀rọ̀ yẹn, let me appreciate all kí Onu Igala Alhaji Audu Muhammad, mo kí Alhaji Audu Muhammad, mo kí aṣojú Ìgbìrà Malam Audu Yisa, mo kí Obong of Akwa Ibom, Barrister Ekanem Akpan, mo kí olórí àwọn Ògójà ní Cross River, Pastor Agba, mo kí olórí Tiv Tor Tiv ní Èkìtì State zaa, Pharmacist Dr. Solomon Age, mo kí olórí Pharmacist Dr. Solomon Age, mo kí olórí Urhobo ní Èkìtì, Onórògbò Urhobo ní Èkìtì, Onórògbò Urhobo ní Èkìtì.
Wàdó.
Wàdó, Chief John Enaide, mo kí yín o. Mo kí PG Ohanaeze Ndigbo, Sir Alex Ndubuisi ní Èkìtì. Tápà Malam Abdulkadir, mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lónìí. Tí n bá purọ́, kẹ́ ẹ pè pé ọ̀tún ló máa purọ́ níbẹ̀ yẹn, òní jẹ́ kí n kí yín. Elédè yẹn, every month la máa pàdé ní ọ́fíìsì DG Community Communication, Mọ́tọ́ṣọ́ ní ẹ̀ máa sọ níbẹ̀. Let me come to the question you just asked. Whether there was a governor who has ever been doing this. Never. What they do here before was when the election is coming like this, they will just call all of you, take 200,000, bring 50 people, bring 100 people to their rally. That is what they do. He asked the DG to coordinate all the non-indigenous groups, and not just them. Sir, as I speak to you, we have about two appoint. To you, we have about two appoint. In any other state, have you ever heard of it? This is the only state, this is the only governor that have done it. And we believe he can even do more if we support him. He never demanded for this, so we came out all on our own to work for him because he has recognized us. He bring us to be discussing every. You go to Itamo, Itao, Temidire. He gave them 500 kVA transformer. When you go to Okereje, where my house is, he gave us 300 Ita Kunde to Girigiri Road. He has graded and tarred that road. All these places I'm mentioning for you, sir, go there today, you see the major occupants of those places are.
Ẹ ṣeun, ẹ a dúpẹ́ lọ́wọ́ yín. I want to take you back to the memory lane before the existence of this government in Ekiti State. Ṣé ẹ
People to know we are not partisan. We are not politicians.
That is, you don't do politics.
Nothing concern us with òṣèlú o. We are only coming to talk about BAO. It is only when they want to campaign they will call you to come. Gba 200 fún àwọn èèyàn yín, gba 150,000 kẹ́ fún wọn so that they will come there. This man does not do like, he just called us. He asked the DG to summon us and we came and we have been holding meeting. I did not carry paper. I mentioned the names of all the 13 non-indigenous ethnic groups leaders in Ekiti State here. And I can sit down there, call them, they will answer me immediately. When any one of them has problem, wọ́n máa pe ara wa.
A máa sọ̀rọ̀ tí bíbí tìjà wà á parí ẹ̀. Tá a bá sọ fún governor, "This is what we want," the governor will say, "No problem." Mo ti sọ fún yín three project nísinsìnyí, àwọn èèyàn wa ló wà níbẹ̀ o. Nǹkan tó ń jọ wọ́n lógún, wọ́n sọ fún wa, àwa sọ fún DG, DG lọ sọ fún gómìnà, ó send gbogbo kìíní yẹn sí. Mo ṣe ń sọ yọ̀ọ̀kì tó dé àwọn òkè rédíò mọ̀ pé èmi ló lọ sọ fún gómìnà fún K 33 kV yẹn.
Ṣùgbọ́n ẹ̀yin ló gbé ìgbésẹ̀ báyìí.
Abẹ̀ wọ́n ni. Mo ti sọ fún yín during the introductory part, mo ní ọmọlúàbí ni. Everything tẹ bá sọ, kò ní sọ pé mi ò ní ṣe, màá ṣe. No, you just see the action. Kéèyàn máa sọ ní ìgboro pé òun rí nǹkan tí báwo ṣe lẹ́kìtì. Ọ̀jẹ̀ kàwákàmú, ọ̀jẹ̀ kàwákàmú, ọ̀jẹ̀ kàwákàmú, olójẹ́ kó bá máa gbé agbádá ẹ̀ sókè lẹ́ẹ̀mejì. Ẹni tó pè yín lẹ máa pè, ẹni tó mọ̀ yín lẹ máa mọ̀. Olójẹ́ ká wá.
Ẹ ṣeun. Because you say you are not, you don't involve yourself in politics, but I want to believe a lot of people will see you, the way you are coming to Ṣé Ti Gbọ́, the way you are doing a lot of things for Governor BAO now as a politician. How do you deal with this? Táwọn kan bá ń wò yín pé òṣèlú lẹ wá ń ṣe pẹ̀lú tẹ́ ń ṣe yìí, kí lẹ lè sọ fún irú àwọn bẹ́ẹ̀?
Ẹ ṣe gan. Mo mọ̀ pé ẹni tó mọ̀ mí, mo mọ̀ pé mi ò ṣòṣèlú, and kò possible kí èmi tó jẹ́ ọ̀tídọ́mọ̀ ẹ máa ṣòṣèlú, kí other non-indigenous tribal leaders kó máa ṣe the same thing, kó máa tẹ̀lé mi lọ́bẹ̀. Nǹkan tá a rí níbẹ̀ là ń sọ iṣẹ́ èyí sọ̀rọ̀ òṣèlú rárá rárá, bẹ̀tí pé ẹni yìí mo ti sọ, àwa ni first people to endorse ẹ. That was 1st December 2024. A endorse ẹ nílé mi pẹ̀lú obì apá obì níwà ẹ pé tẹ bá fẹ́ fún ọmọ ní sweet, tẹ bá fẹ́ fún lọ́la máa fún un torí ó ti mọ̀ àdùn ẹ̀. Tẹ bá fún lọ́la, ẹ̀yin ni ọ̀tá ẹ̀. Láti sọ fún gómìnà pé bó ṣe jẹ́ ká mọ àádùn ìjọba lẹ́kìtì yìí, ó gbọ́dọ̀ continue for second time. Nígbà after the confirmation tí wọ́n parí primary yẹn, àwa the whole 13 non-indigenous traditional leaders a kọ ìwé lọ dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà APC. A lọ sọ́fíìsì Jídé Awẹ́, a lọ fún ní ìwé yẹn pé a dúpẹ́ pé wọ́n yan governor padà. The non-indigenous group in Ekiti State have over 200,000 voting capacities.
Here in Ekiti State?
Yes, I'm telling you. They don't know before, they just think they call us, we just reserve ourselves. But this year we are coming out. And I've told my people, Ekiti fún àwọn kọ́ dìde, we don't need pé governor win by 180,000, 200,000. It's ridiculous. Ekiti ju 300, 400,000 lọ. Let be sincere with ourselves. Tí àwọn èèyàn bá gbọ́ l'Àbújá pé ìbò Èkìtì yẹn, tí wọ́n bá ní 200,000 yẹn ti win, what do you think they look at us? We have been explaining it to our own brothers in all various states. Èkìtì ju 500, 600,000 votes lọ. And ọdún yìí mo bẹ̀ gbogbo àwọn Èkìtì, mo bẹ̀ àwa tó ń gbé Èkìtì pé ìbò yìí gbọ́dọ̀ kọjá 600,000 votes. Tá bá dìbò ní Èkìtì tí BAO bá win less than 300,000, kò sí anybody tó ṣiṣẹ́, òun fúnra ẹ̀ ló ṣiṣẹ́ yẹn ni. Torí bí ìgboro ṣe rí yìí, everybody is predictable pé òun fúnra ẹ̀ nìkan kó má campaign rárá, á win over 200,000 votes. Bẹ́ẹ̀ tó bá ju 300,000 votes, ibẹ̀ lẹ́ máa mọ̀ pé ẹ ti ṣiṣẹ́ lọ. So àwọn olóṣèlú APC tó wà nígboro, àwọn olóṣèlú appointees, kó ọ lọ ṣiṣẹ́ fún BAO fún àwọn APC ní appointment nìkan, àwọn PDP tó wà ní ẹsẹ̀ tó wà ní board ẹ̀ pọ̀. Òótọ́ mo ń sọ fún yìí. So kí gbogbo wa lọ ṣiṣẹ́. Is the first governor of Ekiti. Gbogbo àwọn tó wá governor party wọn wọ́n ṣe bẹ́ẹ̀ tí ẹni governor Èkìtì ni ó kó gbogbo everybody mọ́ra. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, if outside me, if you see an Igala man, ask him. If you see Tiv man, ask him. If you see Urhobo, ask him what I am telling you now. Even àwọn kábíyèsí ìlú Èkìtì, béèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ fún yín pé ìyàtọ̀ ẹ̀ wà. So torí ìyàtọ̀ yẹn là á dìde pé ókè, nǹkan tó ṣe fún wa ẹ ká fi orin mu. A lè lọ sóko lọ sóko bàbá ẹ̀, a lè lọ kó iṣu lọ fọ̀dọ̀ ẹni tó fún wa ní rice pé ká lọ jẹ, so la máa lọ kó iṣu. So oore kan ṣoṣo tó wà níbẹ̀ yẹn pé à á tẹ.
Ìbò lọ́jọ́ yẹn àti kí tó lọ síwájú bá tẹ àkàpà ìmọ̀ o, eléyìí nìkan kẹ́tẹ, torí voters card tó ń bọ̀ yóò kéré. So tẹ bá tẹ̀lé, tó bá cross the line, wọ́n cancel ẹ̀. Ṣé mo pé wọ́n máa cancel ìbò ní Èkìtì gan? So tẹ eléyìí, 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 this finger ò lè máa tẹ, kó tẹ tó jẹ́ ìbáyìí, ó tán. Wọ́n ní wéèsì ìbò wa lọ́dún yìí o, ìbò wa lẹ́kìtì ó gbọ́dọ̀ ju 500,000.
Ẹ ṣeun. Bàbá wa, I want to ask this: how do you mobilize your people? Because the election is coming gradually. Bó o lẹ ṣe ń mobilize, tẹ́ ń pe àwọn akẹgbẹ́ yín káàkiri? I know you spread across the length and the breadth of Ekiti State. Bó o lẹ ṣe and kí ni reaction àwọn èèyàn yín láwọn ìletò káàkiri o?
Ẹ ṣe gan, olóòtú. As at May last year, mo ti bẹ̀rẹ̀ ń tọ̀ gbogbo Èkìtì.
Because of this?
Yes. Tí ẹ bá béèrè lọ́wọ́ mílíọ̀nù mọ́tòṣọ́, á sọ fún yín. Mi ò gba owó lọ́wọ́ anybody o. Èmi ló máa ra epo sínú mọ́tò mi, màá lọ sọ́dọ̀ àwọn èèyàn mi. Nǹkan tí governor ṣe fún wa lélẹ́yìí, nǹkan tí wọ́n ṣe fún wa lélẹ́yìí, ká máa jẹ́ aláìmoore. We must not be an ingrate. Let's appreciate him, let's appreciate him. All the 16 local government have taught them. As I speak with you now, we, the traditional leaders of the non-indigenous group, we will meet every month outside the one we are meeting in the government house. We will now say, okay, we are meeting nílé onígara so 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 time, are meeting nílé Seriki in the next 2 weeks on Sunday. A sì máa lọ sílé Seriki, a jí ọ̀rọ̀ yẹn rò níbẹ̀. If there is any pain, we will remove it. And the mobilization has been on. There is nobody that can come from any place pé ẹnìkan tó purọ́ pé òun gather state báyìí, gather tribe báyìí, irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Wọ́n rò pé nǹkan tí wọ́n ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn kò possible mọ́. Wọ́n ti gbá bá òrí 4 years ago, wọ́n gbà, wọ́n wá láti Àkúrẹ́, wọ́n lọ gba, wọ́n gba millions. Wọ́n lọ sọ́dọ̀ PDP, wọ́n gba owó pé àwọn ní Coalition of Non-Indigenous something.
Àwọn ẹgbẹ́ tí ò exist.
Kò exist. Wọ́n wà lẹ́kìtì, èyí ṣe Èkìtì bíi wọ́n gbé, wọ́n kówó yẹn lọ. Àwọn èèyàn wá bínú. Mo bẹ̀ wọ́n já ṣiṣẹ́ yìí bẹ̀tẹ̀ eléyìí. Gómìnà fúnra ẹ ti mọ̀ èmi olóṣèlú any party tó lọ gbẹ̀yàn láti Èkó, torí mo ti rí ẹnìkan tó comment ní newspaper kan, Èkó ló gbé o, mo tó wá ìdí ẹ̀ o, bóyá Àkúrà ló gbé ara bí tó mo ti wá ìdí, kò sí Èkó ló gbé. I am from Benue State. Mo ti gbé Tọ́tí, mo ti gbé Adigede, Chief John Francis. Mo ní àwa mẹ́ta tó jẹ́ lórí láti Benue. Who is this person? Kò sí anybody tó mọ̀. Gbogbo alága wa from the whole 16 local government, kò sí anybody tó mọ̀ ẹni yẹn o. Bẹ̀tẹ̀ wọ́n lọ fún wọn lówó lẹ́kọ̀ọ́, wọ́n á wá síbi, wọ́n á máa tọ̀ wọ́n jẹ. Ìrí yẹn ò lè ṣẹlẹ̀ lélẹ̀ yìí mọ́sẹ̀. Gbogbo wa, we are going to the same place this time around, pé nǹkan tí ọkùnrin ṣe fún wa sẹ́ẹ̀, a gbọ́dọ̀ fún rẹ̀ mu.
Ẹ ṣeun. Personally, I want you to talk about the achievement of Governor Biodun Oyebanji lórí ẹ̀yà Ìdòmà, yàtọ̀ sí pé bóyá àkànṣe ojú ọ̀nà, àgbé transformer níbi tẹ̀ ń gbé, tó fi jẹ́ pé tí ìbò bá yá lọ́la, gbogbo Ìdòmà ni ó sọ pé wọ́n wà fún Gómìnà Biodun Oyèbánjí o.
Yẹ olóòtú, ẹ ṣé o. Mo ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo Ìdòmà ló ń gbọ́ ní Èkìtì yìí.
Ẹ ti sọ fún wọn tẹ́lẹ̀ ni?
Eléyìí tẹ pè mí lójijì ní December yẹn yàtọ̀ sí eléyìí mo ti sọ fún wọn, wọ́n ti gbọ́. Yes, gómìnà tó pè wá wá sí orí kíní iṣẹ́ yìí ni jẹ́ ká dúpẹ́. Mo sọ for every December, gbogbo palliatives tó fún wa la máa pín sí local government by local government. Kò tí ì gba December kan rí o láti ìgbà tó ti débẹ̀ yẹn. Ìgbà tí nǹkan le, I think that was 2024, April, May, ó pè wá, ó fún wa ní rice tó pọ̀ àti fertilizer, a pín fún àwọn èèyàn wa. Kò sí gómìnà tó ti ṣe ìyẹn rí. Òótọ́ mo sọ fún yín o, kò sí gómìnà tó ti ṣe ìyẹn rí. Tá bá ní program end of the year wa, tá bá send, olóòtú, jẹ́ sọ nǹkan fún yín. A ní bí 2 years ago, 2024, a fẹ́ ṣe end of the year, a fún ní invitation, à ń fún DG community communication, Mary Ọmọtọ́ṣọ. Ọmọtọ́ṣọ lọ fún ní program yẹn, ó kù bí ọ̀túnla. Governor wa sọ fún Mary Ọ̀ṣọ́ pé tí ètò bá ní àbí eléyìí, pé àwọn Celebrants yẹn wọ́n need owó. Ó ní kó kọ́kọ́ fún wa lówó náà. Ah, láìpẹ́ wàláhì.
Ẹ dẹ̀ rírú ẹ̀ rí?
Mi ò tí gbọ́ rí. Ṣé ẹ ti gbọ́ rí ni? Ẹ sọ̀rọ̀ rí rí? Ṣé ẹ ti gbọ́ sétí yín rí? And they send this money. I called my people, my committee. This is what o, truly we needed money, we wanted to borrow some money, but the governor has given us this o. Wọ́n ní ẹ́, and I transfer it to them. He started working. And that very day again, he still sent to us again. Ah ah. Kí lẹ fẹ́ kó ṣe, kó para ẹ̀ fún yín ni? Kò sí gómìnà tó ti pè wá rí o. A ti ṣe program, kò sí gómìnà tó ti send wá sí. It is only this Governor Biodun Abayomi Oyebanji that have been sending to all our program. Not just the end of the year. If we have any program now, we send the message, he will send to us. When I was doing my 10-year anniversary, he sent to us. We have six traditional leaders that came from home. They were shocked. They were shocked seeing them. My colleague, the Och'Idoma in Ogun State, Edo and one other, they were here. They were shocked that the governor sent, they thought, saw what was happening and they heard it. And you think they should not appreciate that man? Shebi they are the one that put me in this position. So anybody that has done good to me, I will tell them and to address them again. That is how I do my things. And that is how other tribes, we are managing it.
Ẹ ṣeun. I want you to use your language. Your intention of even talking about Governor Biodun Oyebanji every time on air and wherever you find yourself. Mo fẹ́ kẹ́ ẹ lo èdè yín láti fi sọ fún wọn. What?
Every December, they give aged people in Idoma this Renewed Hope initiative from Abuja.
From the federal government?
Yes. Sometimes 20, sometimes 10, sometimes 5. All these old people, every December like that. Ha! We have never heard of it in this state before. So back to your question. Let me greet my people. Idoma gọlada ma ngọ chi kpẹm anyala, ẹga duma na aba kọlẹ kwẹchẹ wokonu ta. Ami ekela mi onya yi hunde kọ igo chu Ọtache. Ọch'Idoma Ekiti. Agaba Idu g'Ekiti yọ kẹla la yọ. Ama kwampene kwanya kwọchẹ kwachẹ nya kwachẹ chi. Aje na lọ li kpobọ lẹ ni gbalọ wa alọ bọ tẹpa buwa. Ẹla na lọ wa mi nya ga ka iche ya iko yọ wa ga bu bọkpa. Abu bọkpa ẹchẹ ofu gọ ye hili 20th June. Governor g'Ekiti nya Biodun Abayomi Oyebanji bawo na gi kpo bawo bawo wa ajọda no yala. Eko na lọ nyọ ga jila pavilion ẹchi lọ a ọchẹ kuche ye ye bẹbọ ń ọchẹ ga nu fuku ga kẹla afa. Ojima no jila ọma. Ojima ọma ko he mẹ, ojima ọma ko he mẹ ichẹ no. Achẹ no mia mi ọkpa kadi wa nyọ ga miẹ. Ichi ichẹ ọma ẹchẹ ofu gi pọ ye hili. A bẹchẹ ga la bọbọkpa. Ọchẹ dugbo ye yufi gọ ọchẹ dodu. Eko dodu na ọchẹ dugbo du nwalu gọ. Abi nọmba gun lu nkọ. Local government du na ngba nọdọ ọma ọya. Ọchẹ du no du nwalu gọ alu nkọ lọ kwọkwọ ọma ge che lu governor je. Ayufi gọ ọchẹ dodu. Uklọ duma na ya lada nya gla wibo lọ himi wa. Okay, oloko ne no che ga ma ha je. Nkọ ma la ibo nya gla no. Gọda no ge lọ Idoma. Lọda nke election nya le ya. Ga oke wẹbẹ ga ami ami ọda ayọ Idoma gọlada ẹga duma na ayọ. Nwa mi ya ga kẹla ncha no nge yu party no, nge yu party n. Aje ka mu yu party n. But governor ẹnya ọda no ya la lọ a. Amọ ẹga ni ga aja lọ ya jẹ nya. Eko nya na akpo ka ini Idoma ya jẹ ga ayọ ikẹla o Radio Television Ekiti jeje. Amọ ulọhi no bi wa nya, ulọhi nya guba lọ ye gọlẹ o. Anyala.
Ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Bí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, ètò kan kànjàn bí ẹgbẹgbẹ̀rún ètò léyìí tá a gbé kalẹ̀ láti máa sọ akitiyan ìṣèjọba Gómìnà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí BAO lẹ́kìtì. Òun náà là ń sọ yìí o, ipa gómìnà lórí àwọn ẹ̀yà tí wọ́n jẹ́ bí àlejò nípínlẹ̀ Èkìtì náà là ń sọ lónìí. Bàbá wa tí a sì ń gbà lálejò, àwọn náà ni bàbá wa, orúkọ wọn Ọ̀tàṣe, mo rántí èyí mo pè dáadáa kí n mọ́ bá àwọn olórí àwọn ẹ̀yà Ìdòmà Láti ìpínlẹ̀ Benue tí wọ́n wà ní orí ètò láàárọ̀ yìí. Bọ́n ṣe ń sọ lédè Gẹ̀ẹ́sì náà ni wọ́n sọ lédè Yorùbá, tí wọ́n sì ń sọ lédè ti Ìdòmà. Ẹ jẹ́ kí n ṣe gàyà díẹ̀, ká dé òdì kejì, ká gbọ́ fọ́nrán tó wà ńbẹ̀. Tá a bá padà dé, a wá tún máa tẹ̀síwájú lórí ètò Ṣé ẹ ti gbọ́. Ẹ má kúrò ńbẹ̀ o.
Báwo ni o, báwo ni o, báwo ni, báwo ni o, lẹ́ẹ̀kan sí i. Báwo ni, Adó Èkìtì, Ìrẹ́pọ̀dùn, Ìfẹ́lódùn. Báwo ni, Ẹ̀fọ̀n Alàyè, Ìjẹ̀rò ńkọ́ o. Báwo ni, láti Ìkọ̀lé títí dé Ọ̀yẹ́. Báwo ni, Ìdó sí Ìlẹ́jẹ̀ méje. Báwo ni, àwọn ará àmọ̀bà gbogbo wa là ń sọ pé. Báwo ni, láti Ìkẹrẹ títí dé Ìsẹ̀ Ọ̀run. Báwo ni, láti Èmùrè dé Ayétìrẹ. Báwo ni, Èkìtì East, Èkìtì West, Èkìtì South West. Orin ìtura ló ń kọ nígboro. Báwo ni, báwo ni o, báwo ni o, báwo ni? APC.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ á kí yín pé ẹ káàbọ̀ padà láti òdì kejì. Bàbá wa, lẹ́ẹ̀kan sí i, a kí yín, ẹ kú atótónu látàárọ̀.
Ẹ kú ètò.
Ìgbàgbọ́ yín báyìí ni pé the governor is coming for the second time, and kí ni àwọn àfojúsùn yín, kí ni àwọn nǹkan míì tó jẹ́ pé ẹ sì tún nílò tí gómìnà, tí Ọlọ́run bá gbé wọn wọlé o, gẹ́gẹ́ bí ẹ̀yin ẹ̀yà Ìdòmà nípínlẹ̀ Èkìtì bẹ́ẹ̀ ṣe fẹ́?
Thank you.
Because I know you cannot be just doing this for you have something that you want to bring out for the second time of Governor BAO in Ekiti State. You still need some things.
Thank you very much, Mr. Presenter.
You are welcome, sir.
You asked this question December last year, and I've answered that question. We are not Oliver Twist. Oliver Twist is the only ingrate that asks for more. Let's appreciate him first. When they said, when I was in Form 2, the teacher that told us, he said, "Oliver Twist asked for more." The element and the ingredients of ingrate in him made him to ask for more. Have you paid for the first one they have done for you? What motivated him to do that? Appreciate him. He that genuinely sit down and give you these ones, definitely will give others. I told you that he gave the non-indigenes about 10 appointees. Even anything happening in government house, if I'm not there, this Honorable Nasiru Suleiman Oni, the SA Igbira, he will call me immediately. Say, "Ernest, this is what is not this, this, we should do it immediately." Call Pastor Clement, the SA to the Urhobo. They are not my tribe, but they will call me. These people stand for us very well. So we appreciate him for that appointment he has given to our people. It is not now. In my language, they say it is when you kill grass cutter, okuru, from bush and you bring it home that you negotiate how to share it. You are negotiating how to share that okuru inside bush. If you escape go, what will you share at home?
You can't do anything.
So kill that okuru first. Concentrate on killing that okuru. When you kill the okuru, the grass cutter, bring it home. Then, okay, the person that is due for the head will take. The person that is due for the hand will take. But for us now to say we are expecting anything from BAO more than what we are expecting is an act of ingratitude.
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín. I want you to talk about the peaceful atmosphere in Ekiti State during the period of this Governor Biodun Oyebanji. How can you describe it?
Thank you very much for this beautiful question. When the security, the journalists unanimously picked him, but states like Rivers, Delta, Lagos has money more than Ekiti. Why don't they buy it? It is because of that achievement. You see, let me tell you something. I am from Benue State. I'll be going home next week because we, all the Ochidomas in the diaspora, we pay homage at Easter. If I want to go home, I will not let anybody know.
Because of the security situation in that place. I'm sure you are aware.
Yes.
Killing today, tomorrow, every time. But Ekiti here, I just took my car from Okeweje, passed through the ring road, I am here. And I want to go, nobody. I didn't come with any security. I can't go with my plate number. You don't know Ekiti on it in my place, they will kidnap you. There are bandits who ambush you. But Ekiti is peaceful. That is why you see people migrating to Ekiti. If you go to town now, you see Hausa people driving Okada. And when I started, you know, after thanking the governor, I thanked the Kabiyesi, our host. He gave us from Benue thousands, hundreds of thousands to Ekiti because of the security situation there. And they are here. If the security situation is not good here, they would have run away. The station here, we are here now. How many police, how many army you see here? Go to my place, you cannot. Benue State, I'm from Benue State. This station cannot be like that without vigilantes, without police, army, plenty with their, nobody come to knock your door. And you know, very intelligent man, outside the Amotekun of the Southwest, he still formed the Agro Marshal. Some of my boys are working with the Agro Marshals. When you go to the office of the SA on security matters, they are always there. We have meeting with them sometimes too. This year we have held meetings about two times. And they give you the report of what they are doing. And the security is there. It is not when I come here to say it. If you are living in Ekiti, tell me where you are, where there is no security. Mention it. I'm sure it is known fact that Kwara has boundary with Ekiti. You know what is happening there. I don't need to say it here now. Kogi is having boundary with Ekiti. Everybody heard what is happening there. Ondo State is after Ekiti, you go to Ondo down south here. You know what is happening. Man, that his time should be peaceful for us. Don't we want that peace again? You see, when you bring somebody who have no interest of the community, that person will involve that the governor is not the governor that they can buy. The late General Sani Abacha said, where there is insecurity or violence in a state or in the country for more than 24 hours, the government is in the know. But they know that the governor in Ekiti here, Biodun Abayomi Oyebanji, will not buy to their own. He will not collect money from them. They cannot come here. They have tried severally, but they cannot penetrate because he is determined to maintain the security of the state. He has that credit. These Days magazine gave him award, about two awards this year.
Yes, early days. Yeah.
He did not buy them. He earned them from what he has done for the people. Honestly, we in Idoma, what we call him now is Akpaolofu.
What's the meaning, sir?
A strong bridge. The bridge that connects the poor and the rich, the low and the high, the male and the female, the rich and the poor. Akpaolofu. That is the name we call him.
Ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ wa. Láìpẹ́ wọn ó ṣí ojú òpó. But before that, I want you to talk about the peaceful coexistence between Ekiti indigenes and other tribes in Ekiti. How can you describe that, sir?
Thank you very much, sir. I have greeted. I don't know how you call it in Yoruba again. We call it Apandede in my place. He said, if the home is not good, the stranger cannot come. Sparrow coming to your house, don't drive them. They have seen good things. But when they know that people are going to die in that house, you don't need to drive them. They will run away and go on their own. So we appreciate the government and the good people of Ekiti State. Honestly, over 10 years on this throne, there is never a month I have not gone to commission buildings for my people in this state. There are states in Nigeria that they cannot even sell land for you to build house. Let's not deceive ourselves. There are states in this country And you go there, you want to buy land, they will not. But in Ekiti here, they will give you. What is the major work? To the whole town and villages in Ekiti, even the remotest hamlet, you will see our people there. Ọ̀gá, ẹ ti gbọ́ pé àwọn Agatu, àbí? Ẹ ti gbọ́, àbí? Léde yín, ẹ rò pé Agatu jẹ́ àwọn labourer. Ẹ yẹ àwọn labourer. Agatu is just one of the seven local government in Idoma land. Work. Kò sí anybody tó disturb wọn. Wọ́n fún wọn nílẹ̀ kí wọ́n máa ṣoko. Àwọn èèyàn sì ń bọ̀, wọ́n sì ń wá. Èkìtì ò sọ pé kí wọ́n máa lọ. Wọ́n fún wọn nílẹ̀ tí wọ́n ṣoko ara wọn ní Èkìtì níbí láì ṣe ilẹ̀ bàbá wọn. Tẹ bá lọ sí some local government ní Èkìtì yìí, gbogbo almost 70% of cocoa tó wà níbẹ̀ yẹn, àwọn Ìdọ́mà ló ní. Kí la fẹ́ sọ pé a ní appreciate àwọn host wa? Aláìmoore ni ẹ.
Ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ wa ní orí ètò Ṣé Ẹ Ti Gbọ́. Gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan, bàbá wa tí wọ́n jẹ́ olórí ẹ̀yà Ìdòmà láti ìpínlẹ̀ Benue tí wọ́n wà nípínlẹ̀ Èkìtì, bàbá wa Ọ̀tàṣe náà ni a ti ń gbà lálejò láti ẹ̀ẹ̀kan. Ẹ má bínú pé èèbó pọ̀ láàárọ̀ yìí, ṣùgbọ́n kó lè yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni. Mo sì mọ̀ pé ẹ̀yin náà ẹ bá wa ń fi ọkàn tẹ̀lé lọ. Ojú òpó tí ẹ ó pè wá sí òun ni 08130132097 láti bá wa sọ̀rọ̀, kẹ́yìn náà sọ ìwòye tiyín nípa gbogbo ohun tí wọ́n ti.
Wa Àkókó.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ o.
Gómìnà olóríire ló wà lórí Èkìtì.
Ẹ ṣé.
Ó kó nílé mọ́ra, ó kó àlejò mọ́ra. Ẹ wo bí àwọn àlejò tó ti dọmọ nílẹ̀ wọ́n ṣe ń sọ̀rọ̀ pé irú eléyìí kò ṣẹlẹ̀ rí. Lọ́tùn-ún lósì, ó fààyè gbà wọ́n, kó wọn mọ́ra. Wọn ò ta wọ́n nù pé àtọ̀húnrìnwá ni wọ́n. Wọ́n sọ wọ́n dọmọ, wọ́n kó gbogbo wọn mọ́ra. Gómìnà ó máa mú yes at second time ní.
Ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ yín. 08130132097 ní ojú òpó. Ẹnìkan tún wà ńbẹ̀. Ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀, bàbá mi o.
Bàbá, ẹ káàárọ̀ sá o.
Ẹ mà kú ètò.
Wọ́n dá yín lóhùn.
Ó dáa kéèyàn kó mọ oore Ọlọ́run. Tó wọ́n mọ oore bí àwọn Èkìtì ń ṣe wọ́n. Tí wọ́n bá rí bá ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, wọn ò kì í ní pé méjì. Tó wọ́n dẹ̀ ń yin àwọn ọba tó wà nípìnlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ náà ti ń yin àwọn tó jẹ́ pé olórí kó tó di pé wọ́n tó wá padà sọ́dọ̀ bàbá wa báwo tó jẹ́ pé àwọn gan ni bàbá wa lẹ́kìtì. Ó dára kéèyàn kó máa kó èèyàn mọ́ra. Wọ́n ṣe kó èèyàn mọ́ra báyìí, wọ́n fi yé àwọn gbogbo orílẹ̀-èdè pé kò sí ìpínlẹ̀ ní ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó dàbí ẹni pé ìfẹ́ ti jọba jù, bí kò ṣe pé ìpínlẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ yín. 08130132097 ní ojú òpó láti fi bá wa dá sí i láàárọ̀ yìí. Kí ni ìwòye yín nípa tí bàbá o?
Ẹ kú ọjọ́ mẹ́ta o, ọkùnrin bí obìnrin kọ́ o.
Àlàáfíà ni wọ́n wà o.
Ọ̀túnba ló ń sọ̀rọ̀ láti jò ìlú ní àlàáfíà.
Bàbá, ẹ káàbọ̀.
Onínú mi máa dùn sí. Torí àìṣe dáadáa aráyé ó mú ni rántí èrò ọ̀run. Bàbá yìí ṣe dáadáa, òní tí mo wà nílé gan tí mi ò jáde, mo appreciate wọn o.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òpó láti fi bá wa dá sí i, ìwòye tiyín nípa gómìnà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí náà là ń sọ láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ ṣeun, ẹ bá gbóhùn sókè, orúkọ yín, ibo lẹ ti pè é?
Jerome Ògbé láti Èmùrè Èkìtì.
Ẹ ṣe.
Okay, my secretary. Àyè pastor.
Ẹ káàárọ̀ sá.
Idoma, Idoma.
Kábàáyì.
Àyè atọ.
Àyè àgbàmì.
Àyè klọ.
Àyè tọ́gbàmì.
Àyè oya.
Yes sir, mo fẹ́ fi àkókò yìí náà fi dúpẹ́ lọ́wọ́ yín o láti ṣojú wa dáadáa. Mo fẹ́ dúpẹ́ ní gbogbo àwọn ọba náà tó ń gbà wá lálejò ní ìlú yìí. Bàbá wa gọ́vànà náà tó wà ńbẹ̀, á fi àkókò yìí náà fi dúpẹ́ lọ́wọ́ bó ṣe fà wá mọ́ra, torí pé ẹni tó yan ẹnìkan tó jẹ́ aṣojú wa náà láti máa sọ̀rọ̀ ní gbogbo orí rédíò yìí náà, ó fẹ́ràn wa ni. A ti gbàdúrà pé ìjọba rẹ̀ á tù wá lára náà, á sì wọlé lẹ́ẹ̀kejì láti jẹ wọ́n lórúkọ Jésù.
Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ sọ èdè sí bàbá tán wà níbí, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yin lẹ pè.
Kábà ìdùnnú àkìtà.
Àyè atọ, àyè oya.
Ànyà àgbàdo lẹ́mìí.
Àlọ́gbẹ̀yìn.
Ànyàgò yà àgbàdo.
Aya nọmba yọ send fún Ekodu na ma online. Luklọ na Na geya lọkọ bí ọwọ́.
Okay, sir. Àyàtà.
Àkóbá wọn.
Àyàtà.
Ichi aya nọmba send fún.
Ṣeun, èmi sì mo gbọ́ iyùn díẹ̀ pé ẹ send nọ́mbà yín sí wa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí ẹ lẹ́kú dédé wòye, ẹ wà lójú òpó, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ mi ni Kàkà Bíọ́lá láti Ifẹ̀.
Kí lẹ pé yìí?
Kàkà Bíọ́lá láti Ifẹ̀.
Sàká bí mò ń gbọ́ ìwòye ti yín o.
Gbọ́dọ̀ wa ayọ̀ títí ó pẹ́ tètè. Bẹ́ẹ̀ gbẹ́yìn ìlú gómìnà bí ní èrí. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ náà a ní ìtọ́ a nídìí ìrànlọ́wọ́ fún ìtẹ̀wọ́ ọ̀sẹ̀ ní àná ọ̀nà general hospital ọ̀nà ẹ̀rọ ìgbà àlọ́nà.
Ẹ ṣeun. Ẹ àwọn tí ó yẹ ká gbọ́ nípa ẹ̀ náà báwọn ń gbọ́ ṣe ti gbọ́.
Àwọn ọmọdé náà mọ̀ fún wa padà wọlé ní second house lágbára náà. Ẹ̀jẹ̀ bá wa fẹ́ ìjọba tó bá wa rán títẹ̀ lọ́wọ́ ẹ̀jọ́.
Kò sí wàhálà, àwọn náà gbọ́ yín báwọn. Ẹ ṣeun. 08130132097 ní ojú òpó láti bá wa ní gbólóhùn. Ẹ káàárọ̀ o.
Ìyá bàbá rẹ o.
Bàbá, ẹ káàárọ̀ yìí sá o.
Ẹ wò ó, tí mi bá wọlé láàárọ̀ inú mi ò lè dùn rárá.
Àkínìdí?
Ẹ ṣé ọ̀gbẹ́ni tó bá ń ṣe dáadáa, ó ṣe káwọn èèyàn náà máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Orúkọ tèmi ni Ṣọlá Ògúndáre láti ìlú Àkókò.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ bàbá.
Ṣé ẹ ṣà àwọn aláìgbàgbọ́ náà máa sọ pé nǹkan tí wọ́n sọ yẹn rọ́ ni wọ́n pa. Ṣé ẹ rí ká ní pé àwọn olóṣèlú tó ń ṣe dáadáa bíi ti báwò wọ́n pọ̀ ní South West? South West ìjọba ìdìbò ṣe rí o, ìjọba ṣe rí.
Dúpẹ́.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìjọba sẹ́ni tí wọ́n bá ń sọ̀rọ̀ tó torí ìdí ẹ̀ mo wá gba káàdì ní ilẹ̀ Èkìtì, mo fẹ́ dìbò. Nígbà tí mo rí pẹpẹ tó ń ṣe
Ẹ ṣé.
Mr. Báwo ẹni wọlé ẹlẹ́ẹ̀kejì.
Àmín o.
Adúpẹ́ lọ́wọ́ yín. 08130132097 ní ìpè yẹn ń wọlé ní. Ẹ káàárọ̀ yìí o.
Ẹ káàárọ̀.
Mọ́mí, ẹ káàárọ̀ yìí máa o.
Ẹ kú ètò.
Orúkọ yín, bó lẹ ti pè wá?
Olúwàbí náà látọ̀nálà.
Mọ́mọ́, ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣe sá.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yín, àìgbọ́n yín o. Ẹ ṣeun.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, àtẹ̀yìn náà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìjọba rẹ̀ ó tu Èkìtì lára.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo sì wá fàkókò jẹ́ aláàánú ni olójú àánú ni kó rántí wa ọ̀nà là. Omi tó ń bá wa ṣe omi ilé mi aláwọ̀ rẹ̀ wá, ó ti pọ́jú 3 báyìí tó ti bá wa là á. Mo wá ń bẹ̀ wọ́n kóòtù tó tún torí dé ká wá bá wa tún ṣe ẹjọ́. Èmi ni màmá arúgbó tó sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì tí mo yìn ín. Pàápàá mo tún dúpẹ́ lórí ẹ̀ẹ́dá sọ́nà tó gbé fún wa ní ọ̀nà là. Ọlọ́run á ràn lọ́wọ́ o.
Àmín, àmín, àmín.
Ìjọba rẹ̀ á ìjàre kẹfà mi o.
Ẹ ṣeun. Wọ́n gbọ́ náà báwọn. Ẹ ṣeun màmá o, Mrs Tìmílẹ́yìn láti ọ̀nà ńlá l'Adó Èkìtì. Kú dédé wòye o. Ẹ bá gbóhùn sókè dáadáa, orúkọ yín, ibo lẹ ti pè wá?
Ẹ̀jẹ̀ láti Ondo State.
Kí ni orúkọ yín sà, níbo l'Ondo State? Òkìtìpupa nípínlẹ̀ Ondo.
Yà.
Ẹ ṣeun, kí ni orúkọ yín o?
Sá.
Kí ni orúkọ yín gangan?
Olúmídé.
Olúmídé láti Òkìtìpupa.
Pé òun ò fi ṣe politician.
Èyí òun bàbá wa tó wà lórí ètò yìí.
Ẹ̀ Òun ò fi ṣe politician.
Yes.
Bẹ́ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀. Ata pẹ̀lú gómìnà yẹn jẹ́ pé kò ṣe politician. Ìyẹn lọ́bẹ̀.
Èyí ò níwòye ti yín.
Ìyẹn wò tèmi ní o. As a neutral person tó gbogbo ọmọ tó ṣe yẹn ń ṣe campaign fún ni, right? Ẹ tó understand.
Ẹ jẹ́ kí wọ́n dá yín lóhùn. Ẹ bàbá, ẹ mọ̀ pé tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan nù pé a lot of people will see you the way you are coming out every time to talk about Governor Biodun Oyebanji as a politician. What can you say? You see someone that just called now.
Yes, I really appreciate him for airing out his mind.
But definitely, I'm not a politician. If I'm a politician, I will belong to a political party. I will register in that party. You can never see my name in any political party. I am never a politician. But being non-politics or being non-politician, being non-partisan, let me put it like that. Being non-partisan does not mean that you must not be grateful. So the person that say that, automatically he has no gratification in his mind. So even if you do good to that person, he will not be grateful. He will not appreciate you. But for me, my nature and as God created me, I am a grateful person, and I will continue to appreciate. And do you know why our youth are suffering? Deceive them, come and take money to eat today and write jargons against another person. That is what they want. But for me, I'm full of appreciation and I will continue to appreciate. If he that talk so much.
Ọ̀sẹ̀ ti gbọ́ this morning, a dúpẹ́ lọ́wọ́ yín sà.
God bless you, sir.
A tún nígbàgbọ́ pé tá a bá tún pè yín lọ́jọ́ míì pé ẹ̀ tó dá wa lóhùn.
Mo sì máa wá up to two times before the election.
Ẹ ṣe A dúpẹ́ lọ́wọ́ kan ni tí ẹ ti gbé Àdàbà FM lákùrẹ́, New Cruise FM nílùú Ìkẹrẹ́, Ẹbílá Rédíò nílùú Adó, NTA Channel 5 ládó, Voice FM ládó, Ayọ̀bá FM nílùú Adó Èkìtì, People's FM nílùú Adó, Midas Radio ládó Èkìtì FM, EKTV, Progress FM tí gbogbo wọn wà ládó Èkìtì.
Mo sì ń bọ̀.
A dúpẹ́ lọ́wọ́ yín. A sì dúpẹ́ lọ́wọ́ Adámimógo FM tó wà nílùú Ìdó, gbogbo àwọn ọ̀gá àgbà, the general managers àwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn tá a dó dárúkọ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn afẹ̀rọ̀yàwòrán tí wọ́n wà níbí, àwọn Ọláyínká tí wọ́n rọ̀gbà yí wa ká, àdúpẹ́. Àwọn amójú ẹ̀rọ, akéde ètò, àṣètò ìtàgé wa, Kristi Ìṣọ̀lá Yusuf, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Bákan náà ni mo ń dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò iṣẹ́ ti gbọ́ yìí, Akínwálé Ọláoyè, àwọn olóòtú àgbà méjèèjì, èyí òun Alhaji Ayọ̀ Àkàndé tí wọ́n jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Channel 5 nílùú Adó, àdúpẹ́ lọ́wọ́ yín. Olóyè Olúrótìmí Pópóọlá Làpópà, ọ̀gá àgbà iléeṣẹ́ BSCS ń bí, àdúpẹ́ lọ́wọ́ yín. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo òṣìṣẹ́ àjọ yíyún Bureau of Community Communication ní Governor's Office nílùú Adó lábẹ́ olùdarí arábìnrin Mary Ọ̀sọ́ Ọmọtọ́sọ́. Mo máa ń sọ ní gbogbo ìgbà pé gbogbo bí ètò yìí ṣe ń dùn tó ń dùn re tó sì ń lárin kéke, iléeṣẹ́ yìí náà, àjọ yìí ni wọ́n wà nídìí rẹ̀. Kò ní sú yín, kò ní rẹ̀ yín, kò sì ní rẹ̀ gómìnà wa, wọ́n mọ̀ mọ̀ ọ́n ṣe ni. Ọjọ́ 8 ní kẹ́ẹ̀jẹ́ àpàdé lórí àkọ́tún ètò iṣẹ́ ti gbọ́.